Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Alihamdulilayi Rabbi Alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run pàtórí ọjọ́ Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mímí kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi ti ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Abala mẹ́ta la dé ètò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retí ẹ̀yin láǹfààní láti gbọ́ wa, abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì la ó ti tẹ̀síwájú láti lọ túṣu désàlẹ̀ kókó ìròyìn eré ìdárayá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kẹta láti máa ṣe bẹ́ẹ̀ yànnàná àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ má jẹ́ kí n bọ́ òkú lọ lé olóró, ẹ jẹ́ kí n fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé àwọn òkùnà ìṣèjọba rẹ̀ òkùnà nípa ti àtúnṣe èyí tí ó ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe ọ̀kan gbòógì ní ẹnu iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sọ pàtàkì ìṣọ̀kan lórí ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò ní ilẹ̀ adúláwọ̀. Ẹ láǹfààní láti mọ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé àwọn agùnbánirọ̀ ni wọ́n ti rú ojú rere iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀‐èdè Nàìjíríà o, látàrí bí wọ́n ṣe ṣe ìrónilágbára owó àti àwọn nǹkan kan fún wọn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbóyìn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Akpabio, ni ó mà ti pè fún àwọn nǹkan kan láti ọ̀dọ̀ àwọn àjọ kan nípa ti ohun tí ó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni Akpabio ń pè fún lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ọba aládé kan ní ilẹ̀ káàárọ̀ òjúre wọ́n mà ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé láti sọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ìlú Ìlaró di ilé ẹ̀kọ́ gíga yunifásitì. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Kí lọ́ba aládé yìí sọ pẹ̀lú ìgbésẹ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Àtíkù Abubakar ó ti sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, òun ṣì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ò tí ì sọ wípé òun fi ibẹ̀ lẹ̀. Kódà ó yànnàná àwọn ìròyìn kan tí ẹ gbọ́dọ̀ gbọ́ láàárọ̀ òní. Gbogbo ẹ̀ náà ni màá mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ o, ìjọba àpapọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, ó ní ẹ fẹ́ gbọ́, àwọn agbésùmọ̀mí tó pọ̀ níye dáadáa ni àwọn ti ṣe ikú pa o. Wọ́n fi àkọsílẹ̀ yẹn léde. Mélòó ni àwọn agbésùmọ̀mí náà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kò tí ì tán nílẹ̀.
O ọmọ akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ ṣe WAEC tí bàbá rẹ̀ ń gbé lọ tí ọlọ́pàá ṣèṣì yìnbọn fún tó jáde kúrò láyé, ọ̀rọ̀ ti jẹyọ lórí rẹ̀ o. Wọ́n ní èèyàn kan ló sì ń dá àwọn dúró lórí bí wọ́n ṣe fẹ́ parí ọ̀rọ̀ yẹn sí lásìkò yìí. Ẹ láǹfààní láti gbọ́ ẹni tí ń dá wọn dúró àti ibi tí ọ̀rọ̀ náà tó ṣe bẹ́ẹ̀ tó kù sí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, Olúwo ni ó mà tútù sọ ọ̀rọ̀ kan nípa ti àwọn ipò ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ ṣe ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Olúwo ti Ìwó, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ẹ wá gbọ́ o, wọ́n ní ètò ààbò ló ti gbọ́n kan báyìí o ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí pé àwọn èèyàn kan fẹ́ gbé igi dínà ìfinijoyè ọba kan ti ìlú Ọwá Ọbọ̀kún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó ń ṣẹlẹ̀ lẹ́ni o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìgbaniwọlé o fún àwọn èèyàn kan tí wọ́n ṣe ìtúgbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ilé sí ilé ní ìpínlẹ̀ náà. Báwo ni wọ́n ṣe ṣe eléyìí sí? Ẹ láǹfààní láti mọ ìdí pàtàkì tí wọ́n ṣe gbé irúfẹ́ àwọn aráabí kalẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, wọ́n ti rán àwọn méjì kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí wípé wọ́n ṣe iṣẹ́ kan èyí tí ó lágbára púpọ̀. Ẹ fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tí wọ́n fi rán wọn sí ẹ̀wọ̀n gbére? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tí ń bá wá dé, àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni màá máa túṣu désàlẹ̀ kòkò wọn fún yín. Ẹ kú ìkàlẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní, ẹ má gbàgbé o, àní ṣaláì mú ẹnu bà ìdíje àpapọ̀ èyí tí ó ń lọ ní ìpínlẹ̀ Ògùn ní tiwọn bí. Tá bá sọ̀rọ̀ nípa National Sports Festival Gateway Games 2024, ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tí ó gbé oríyìn wá fún ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ pé ó máa ń wẹ̀ àwọn tó máa ń swimming pool ní o, òun gangan ló ti sọ̀rọ̀ lásìkò yìí wípé òun fúnra lára òun tí òun jẹ́ ọ̀kan lára ẹnìkan tó gba àmì ẹ̀yẹ wúrà fún ìpínlẹ̀ Ògùn, òun fẹ́ jẹ́ aláṣeyọrí lórílẹ̀‐èdè àgbáláyé tí òun bá lọ kópa níbi ìdíje Òlímpíìkì. Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Kọ́lá Ọ̀túnlá, òun ni ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ìdùnnú àti ayọ̀ ló jẹ́ fún òun gẹ́gẹ́ bí òun ṣe ṣe àṣeyọrí fún ikọ̀ àti àwọn ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ó ti ṣe ń kópa níbi ìdíje náà. Ó wá sọ dímọ̀ pé mo gba àmì ẹ̀yẹ wúrà níbi àwọn tí wọ́n ń wẹ̀, àwọn swimmer, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé eléyìí kì í ṣe ibi tí àfojúsùn mi fẹ́ dúró léléyìí o, mo ní àfojúsùn ńlá láti lọ síbi ìdíje Olympic àgbáyé, kí n ṣojú fórílẹ̀-èdè Nàìjíríà, kí n tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe fi ìtàn balẹ̀ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá a sọ̀rọ̀, ó ní ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún púpọ̀ púpọ̀, mo láyọ̀ láti sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, èmi gan mọ̀ pé àṣeyọrí eléyìí màá ṣe, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún mi dé ibi tí mo dé lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbà mi àti àwọn èèyàn tí a jọ ń ṣe ìgbáradì, àwọn gangan ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún mi láti débi tí mo dé lónìí. Ẹni tí ó gba àmì ẹ̀yẹ lágbo tí àwọn tí ń wẹ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́ládé Ọ̀túnlá, òun ni ó sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sí ìwé ìròyìn tó wọ́n yín bábà láàárọ̀ òní tó jẹ́ ti eré ìdárayá lẹ́kùnrẹ́rẹ́ lè máa rí bẹ́ẹ̀. Ó dá o, ẹ jẹ́ n tún sọ di mímọ̀ fún yín pé níbi ìdíje National Sports Festival náà bó ṣe ń lọ lọ́wọ́, wọ́n ti fi léde o wípé ìpínlẹ̀ Bayelsa ni wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n sì ń léwájú. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ tí wọ́n ti gba kíni, tí wọ́n ti gba àmì ẹ̀yẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan bíi gold, Silver, bronze. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti gba gold tó jẹ́ 30. Bákan náà ni wọ́n ti gba 12 silver, wọ́n ti gba 13 bronze, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ọjọ́ 5 tí ìdíje náà ti gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìpínlẹ̀ Delta ni wọ́n wà ní ipò kejì pẹ̀lú góòlù 21 èyí tí wọ́n ti gbà. Ìbákan náà, àwọn ti gba silver 9, wọ́n ti gba bronze 26. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní ẹni tó wà ní ipò kẹta ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn náà wọ́n gbìyànjú, wọ́n ti gba gold 11, silver 10 àti bronze 10, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ fẹ́ wá kà á, ẹ láǹfààní láti kà ní gbogbo ìwé ìròyìn tó jẹyọ ní àárọ̀ òní, torí wọ́n ti gbé síta kàṣàgbà láti mọ bí nǹkan ṣe ń lọ nípa ti ìdíje àpapọ̀ National Sports Festival èyí tí ó ń lọ ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Sẹ̀mí Àjàyí ló ti sọ di mímọ̀ pé ẹ wo ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles tí mò ń ṣojú fún lórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ èyí tí inú mi dùn, ayọ̀ mi kún fún láti máa ṣojú wọn. Ó wá sọ di mímọ̀ pé bí ọjọ́ iwájú mi ṣe fẹ́ rí lásìkò yìí, èmi kò tí ì lè sọ lásìkò yìí bóyá mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù West Bromwich Albion ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, mi ò tí ì lè sọ lásìkò yìí. Agbábọ́ọ̀lù ẹni ọdún 31 ló wà lára àwọn agbábọ́ọ̀lù 14 tí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti yọ̀ǹda wípé wọ́n lè máa bá tiwọn lọ ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ṣáájú. Sẹ̀mí Àjàyí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé báwo ló ṣe fẹ́ ṣe ìrìn àjò rẹ, báwo ló ṣe fẹ́ lọ sí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Ó ní ẹ wò ó, ẹ farabalẹ̀, gbogbo bí ìrìn àjò ọjọ́ iwájú mi ṣe fẹ́ rí, ẹ máa ṣe kí ni, màá jẹ́ kí ẹ mọ̀ sí. Ṣùgbọ́n òun ti ń rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n ti ń bá òun sọ̀rọ̀ bíi Reading àti Hull City ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí òun pé kóun máa bọ̀. Ìyẹn Sẹ̀mí Àjàyí òun ló ń sọ eléyìí di mímọ̀. Ó dà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen. Kí ló ń ṣẹlẹ̀ sí Victor Osimhen lásìkò yìí? Wọ́n ní Victor Osimhen ló ti ń bá ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia ló ti ń bá wọn sọ̀rọ̀, ìyẹn Al Hilal, bóyá ó fẹ́ lọ darapọ̀ mọ́ wọn ní sáà tí ó ń bọ̀. Victor Osimhen, ẹni tó ṣì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lásìkò yìí pẹ̀lú àdéhùn àyálò, ní ìgbàgbọ́ wà wípé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ pẹ̀lú àdéhùn pátápátá wípé òun fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, wọ́n ti sọ dímọ̀ o wípé àwọn aṣojú Victor Osimhen ló dà wípé wọ́n ti ń bá ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal sọ̀rọ̀ ní orílẹ̀ Saudi Arabia, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lórílẹ̀‐èdè àgbáláyé àwọn náà ti ń sọ di mímọ̀ pé àwọn fẹ́ ra Victor Osimhen o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal wọ́n ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi Victor Osimhen rọ́pò ẹni tí ń ṣe Neymar Junior, ẹni tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, eléyìí ni ó dá lórí Luka Modric, gẹ́gẹ́ bí yóò ṣe máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Real Madrid ni wọ́n ti wá sọ dímọ̀ pé àwọn ti ṣe kí ni, àwọn ti rá àwọn agbábọ́ọ̀lù méjì o tí àwọn fẹ́ fi rọ́pò Luka Modric, gẹ́gẹ́ bí yóò ṣe máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní òpin sáà tí a wà yìí tí wọ́n bá ṣe tán nípa ìsìn ìdíje FIFA Club World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí wọ́n fi ojú sí lára láti rọ́pò Luka Modric, òun náà ni agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Fernandez, àti agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Exequiel Palacio. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Modric ó ṣe iyebíye fún àwọn àti wípé àwọn fẹ́ ṣe ohun tí ó dá láti rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù gidi. Luka Modric, bí ẹ kò bá gbàgbé, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ọdún 2012 pẹ̀lú ìpín láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ó ti gba ife Ẹ̀yẹ 28, 28 trophies ló ti gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Luka Modric. Ẹ wá jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo, Kylian Mbappe. Kí ni àwọn náà ń sọ lásìkò yìí o? Kylian Mbappe, Cristiano Ronaldo ni wọ́n mà ti ń fi ọ̀rọ̀ títù ṣe ìdágbére fún Luka Modric ní pé ẹni yìí tó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àwọn ṣe bẹ́ẹ̀, àwọn gbé fún tán o. Wọ́n ní Luka Modric ló ti fi ìwà adarí àti àwọn nǹkan kan hàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí Cristiano Ronaldo àti Kylian Mbappe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn èyí tí wọ́n fi ń ṣe ìdágbére fún Luka Modric wípé ó ṣe bẹ́ẹ̀ o, ó jẹ́ ẹni tó ṣe iyebíye fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní inú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ti ṣe sọ di mímọ̀ pé òun ò lè gbàgbé àsìkò tí òun àti Luka Modric jọ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó tó di wípé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ó ní àwọn nǹkan wọ̀nyí ni òun kò lè fi gbàgbé. Cristiano Ronaldo wá fi sí ojú òpó Instagram rẹ̀, ó ní òun dúpẹ́ lọ́wọ́ Luka Modric fún gbogbo àwọn àsìkò tí àwọn jọ pín papọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Òun sì kí wípé àṣeyọrí ni kó máa jẹ́ tirẹ̀ ní gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé. Karim Benzema òun náà ṣe bẹ́ẹ̀, ó gbé oríyìn fún ẹni tí ń ṣe Luka Modric. Ó ní títí láì ní ẹni yìí tó jẹ́ nọ́mbà 10 yóò máa ṣe kíni, yóò máa wà nínú ọkàn òun. Jude Bellingham òun náà wà níbẹ̀, ẹni tí ń ṣe Vinicius Junior àwọn náà sọ tiwọn, Kylian Mbappe, Andy Gula, gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn tó wà níbẹ̀ lásìkò yìí àtàwọn tó ti lọ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbóṣùbà káre fún Luka Modric gẹ́gẹ́ bí yóò ṣe máa fi ní ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Lionel Messi. Kí ló ṣẹlẹ̀ sí Lionel Messi ní àsìkò yìí? Lionel Messi ló mà ti mẹ́nu bà nǹkan kan ní pé ẹ wò ó, mi ò lè gbàgbé góòlù yẹn èyí tí mo gbá wọlé nígbà tí mò ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ọdún náà lọ́hùn-ún. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ló sọ di mọ̀ pé góòlù tó ń gbá wọlé o níbi ìdíje UEFA Champions League nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Barcelona, tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ní góòlù yẹn ó ṣe iyebíye sí ọkàn àyà òun. Tàbá sọ̀rọ̀ nípa ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí Lionel Messi ṣe ti sọ di mọ̀ pé òun ò tiẹ̀ lè mọ̀ bóyá òun yóò gbá góòlù náà wọlé pẹ̀lú bí òun ṣe kúrú ní ìgbà náà, ṣùgbọ́n nígbà tí Xavi ṣe ìrànlọ́wọ́ góòlù yẹn, òun wà níbi tó yẹ kí òun wà láti lè rí pé òun gbé góòlù náà wọlé. Lionel Messi òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti ìrírí rẹ̀ níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbẹ̀ náà la ó ti rí mọ́ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti máa fi ṣe lọ nípa ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ẹ má gbàgbé ẹ̀ wípé ìròyìn sì kúnlẹ̀ o. Ọ̀rọ̀ Olúwo ti ìlú Ìwó, kí ni wọ́n sọ? Ẹ láǹfààní láti gbọ́. Wọ́n tó ta sí àwọn ọba aládélẹ́yọ kọ̀ọ̀kan, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní. Kí ló dé tí ètò ààbò ṣe dúró gbọ̀ngbọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìfinijoyè ọba tí ó fẹ́ gbadé lónìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kí ló dé tí àwọn àgùnbánirọ̀ ṣe rí ojú rere iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà. Ẹ jẹ́ n lọ sókè náà kí n dá tọ́ mi tí n bá dé kí wọ́n yànnàná ìròyìn ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ Káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti ti máa tẹ̀síwájú fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ètí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ nípa bá a ṣe máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. Wọ́n máa ń yan gan wípé ẹ wò, inú mi dùn wípé àtúnṣe tí à ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé òun ni ó ti ń so èso rere lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú APC èyí tí ó wáyé lánàá ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ dímọ̀ pé wò ó, ẹgbẹ́ òṣèlú wa àwọ̀ òkùnà rárá o nípa ti ohun tí à ń ṣe báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọdún 2 báyìí sẹ́yìn láti gùnlé ìrìn àjò yìí láti mú orílẹ̀-èdè Nàìjíríà dé ilẹ̀ lérí àti láti jẹ́ kí ìgbàgbọ́ àwọn ará ìlú kó dúró ṣinṣin nípa ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Mo ṣèlérí ní ìgbà náà pé màá kojú gbogbo àwọn ìṣòro tó bá ń kojú orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé ohun mèremère ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lónìí inú mi dùn, ayọ̀ mi kún wípé mo lè sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àtúnṣe èyí tí à ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà náà títí di àkókò yìí òun náà ló ti ń ṣiṣẹ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò wá ní ọ̀nà ìrọ̀rùn, ṣùgbọ́n a dúpẹ́ ní pé a fi orí tì í, a forí là á, ó sì ti ń so èso rere lásìkò yìí fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé nígbà tó ń dé ipò náà ní ọdún 2023 tí òun gùn lé ìrìn àjò yìí, ó fẹ́ dàbí pé ó fẹ́ ṣe apá kan jà mọ́ pẹ̀lú ọ̀rọ̀ lọ́tùn ọ̀rọ̀ lósì àti bí owó ilẹ̀ wa náírà ṣe figagbága, owó ìrànwọ́ epo tá a yọ kúrò, ìyẹn náà ṣe bẹ́ẹ̀ ó fẹ́ dàbàrò nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní ojú ọ̀nà náà ni a fi ń ṣe gbogbo àwọn àtúnṣe tó yẹ ká ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ o wípé gbogbo èlò dẹ̀ tí wá ṣe kíni ló ti ń so èso rere lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ni wọ́n sọ o wípé ẹgbẹ́ òṣèlú wa a kùnà o, àwọn àtúnṣe tá à ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé ó ti ń so èso rere ní àsìkò yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun ti òfurufú Masha Abubakar ni ó ti pè fún ìfi ọwọ́sowọ́pọ̀ láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ láti lè gbógun ti àwọn nǹkan kan tí ó lè máa dàbí ìdúnkokò sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ yìí àti ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló sọ di mímọ̀ níbi ìpàdé kan tó jẹ́ ti àwọn ọmọ ológun òfurufú ti ilẹ̀ adúláwọ̀ tí ó wáyé ní ìlú Èkó ní àná òde yìí. Níbẹ̀ ni ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá yìí ló ti yànnàná àwọn ìlànà àti ìgbésẹ̀ tí wọ́n lè gbé láti kojú àwọn nǹkan tó lè dàbí ìdúnkokò sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wo, a kò lè dá ṣe tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni ọ̀gá àgbà náà sọ wípé ohun tó lè mú wa ṣe àṣeyọrí òun ni wípé ká fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gbogbo àwọn àyíká wa ló ti dàbí pé ìdúkokò ń wáyé lọ́tùn wáyé lósì nípa ti ọ̀rọ̀ àwọn ikọ̀ agbésùmọ̀mí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe bẹ́ẹ̀ ó di ohun ìgbàgbé ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni ẹni tí ń ṣojú gómìnà Babájídé Sanwó-Olú, ìyẹn igbákejì ẹ̀ Fẹ́mi Hamzat, tí wọ́n wà níbi ìpàdé náà ni wọ́n ṣe àpèjúwe ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà orílẹ̀-èdè kan èyí tí ó ṣe kíni tí ó ń ṣe dáadáa lásìkò yìí, ni pé wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ní orí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́.
Rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agùnbánirọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn agùnbánirọ̀ ni wọ́n ti rí ojú rere iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀‐èdè Nàìjíríà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ owó ₦531,000 fún àwọn agùnbánirọ̀ kọ̀ọ̀kan tí iye wọn lọ bí 531 láti ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti ohun amáyédẹrùn. Bákan náà ni wọ́n tún fún wọn ní ohun èlò àkọ́bẹ̀rẹ̀ láti lè lọ nínú ètò okòwò èyíkéyìí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá yàn ní ààyò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni ó wáyé lánàá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo NNPCL àti orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ojúlárí, ní ìlú Àbújá. Ẹni tí ó ṣojú fún Ojúlárí òun náà ní ẹni tí ó tún dàbí ọ̀kan gbòógì nínú iléeṣẹ́ náà, ọ̀gbẹ́ni Roland Ewubari. Òun ni ó sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, eléyìí tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí ó jẹ́ ọ̀kan lára èròǹgbà wa àti ìfi ara ẹni jìn fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ojúlárí ṣe àpèjúwe irú eléyìí pé àwọn ń fi eléyìí ṣe ohun tó dàbí ìbádòwòpọ̀ sí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ní. Bákan náà ló kọrin yìn fún àwọn agùnbánirọ̀ yìí lẹ́yọkọ̀ọ̀kan látàrí bí wọ́n ṣe yan àwọn iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé wọ́n ti ṣe léyìí, wọ́n ti jẹ́ kí ìrìn àjò náà kó jọjú lápá ọ̀dọ̀ tiwọn. Ojúlárí wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí fún ní pé ẹ wò ó, ẹ má yẹ̀ kúrò lórí ìlànà àti di gbajúgbajà oníṣòwò ní orílẹ̀-èdè Nàìjíríà, torí eléyìí á tún jẹ́ kí ìdàgbàsókè máa dé bá yín, ẹ̀yin náà á lè lẹ́nu nípa ti ọ̀rọ̀ owó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ti ṣe ìrànlọ́wọ́ owó àti àwọn nǹkan mìíràn fún àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ epo NNPCL àwọn ni wọ́n ṣe ó. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ olórí fún ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ló ti fi ọjọ́ bọ̀ Thursday àná sọ di mímọ̀ wípé ẹ wo, àwa a sì dúró lórí ìlànà láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí àti ìdàgbàsókè àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe àjọ tó ń rí sí iṣẹ́ ìwádìí àti ìdàgbàsókè yìí wípé ẹ má gbàgbé o, ẹ̀yin náà ẹ jẹ́ àjọ kan tó ṣe pàtàkì láti bá wa kojú ìṣòro èyí tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Akpabio ti ṣe sọ dímọ̀ nígbà tí aṣòfin kan Samson Ekong tó ṣe bẹ́ẹ̀ tó ṣojú rẹ̀ níbi ìpàdé náà tó wáyé ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ìlú Àbújá wípé ẹ wò ó, a fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ wà lábẹ́ àjọ yìí wípé ẹ fi kún ìgbìyànjú yìí o láti wá ọ̀nà àbáyọ tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí ìdàgbàsókè yóò ṣe dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹnumọ́ ọ̀rọ̀ yẹn wípé ẹ wò, eléyìí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ tẹ́ bá fẹ́ jẹ́ kí àwọn èèyàn bá yín dòwò pọ̀ nípa ti ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ti sáyẹ́ǹsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ní báyìí orílẹ̀-èdè Nàìjíríà ló ń pè fún ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn àjọ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan èyí tẹ̀yìn náà wà lára wọn láti lè rí pé gbogbo ohun tí à ń kojú nípa ti ìṣòro ètò ààbò àti ètò ọrọ̀ ajé ó di òpin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, níbẹ̀ ni wọ́n ti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n fún yín ní ìròyìn ayọ̀ yìí kó tó di wípé mo rí ìròyìn ayọ̀ yìí wá. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún kí n lọ kọ́ná mọ́ ohun tí mò ń tà. Tí n bá wá dé, ìròyìn wà lẹ́ o, kò ṣe má gbọ́ ní àwọn ìrìn tó sì kù. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rèé bó ṣe kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rò pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀tọ́ wa wò kẹsì wípé dídùn lọ́sàn-án aṣọ fún yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín òun ni kẹ́yìn gbà dé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó dá ọ, ẹ jẹ́ n fìyẹn lẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ tí mo mú wá tọ̀ yín òun ni wípé ẹni tí ń ṣe ọba aládé kan ní ilẹ̀ káàárọ̀ òjíire, Ìṣèlú ti ìlú Ìṣèlú, ní ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọba Akíntúndé Akínyẹmí, ni wọ́n mà ti sọ dímọ̀ wípé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti bu ọwọ́ lu àbádòfin láti sọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ìlú Ìlaró, ìyẹn Federal Polytechnic Ìlaró, di ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ gíga yunifásitì tí wọ́n ti pa orúkọ rẹ̀ dà sí Federal University of Technology Ìlaró FUTI, ni ó jẹ́ ọ̀kan lára ìlérí àti ṣíṣe mímú ìlérí ṣẹ nípa ti ìdàgbàsókè ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣèlú ẹni tí wọ́n sọ eléyìí mọ̀ pé ìgbésẹ̀ yìí yóò tún mú àyípadà ọ̀tun bá ètò ẹ̀kọ́ ní apá Yewa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó bu ọwọ́ lu ìgbésẹ̀ àbádòfin yìí gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Godswill Akpabio, gẹ́gẹ́ bó ti ṣe kéde rẹ̀ ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí wọ́n ti wá ń fi èròǹgbà ìdúpẹ́ hàn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọba aládé náà ti sọ dímọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ gíga náà ṣe ti gba àtúnṣe báyìí, oríṣiríṣi ni àwọn nǹkan tí yóò máa wáyé nípa ti ètò ẹ̀kọ́ ní apá abẹ̀yẹn, kódà àwọn ìrónilágbára tí yóò máa mú ìdàgbàsókè bá agbègbè náà ni yóò bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọba Akínyẹmí àwọn náà wá ṣe bẹ́ẹ̀, wọ́n gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àfojúsùn gidi èyí tí wọ́n ní fún ìdàgbàsókè àwọn apá Yewa àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Bákan náà ni ọba yìí tún ṣe bẹ́ẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ aṣòfin Ọlámilékan Adéọlá tí ń ṣojú àárín gbùngbùn ìpín tó ṣojú fún ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, wípé ìgbìyànjú rẹ̀ ni ó ti sòrè sórélé o láti rí pé wọ́n sọ Polytechnic Ìlaró di ilé ẹ̀kọ́ gíga yunifásitì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọba aládé náà ti ṣe wá sọ dímọ̀ pé àṣeyọrí yìí nínú àwọn ọmọ Yewa ni wọ́n ń dùn sí lásìkò yìí, tí wọ́n sì ń fi gbogbo ìgbà gbogbo ọjọ́ látìgbà tí wọ́n ti gbọ́ ìròyìn ayọ̀ náà láti máa fi dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn tó ṣe agbátẹrù láti rí pé eléyìí ó wá sí ìmúṣẹ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹlọ́ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, òun sì wà nínú ẹgbẹ́.
Òṣèlú PDP o, òun ò tí kúrò níbẹ̀ rárá o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe jáde láti ìlú Àbújá ní àná òde yìí, ní pé awuyewuye ló ti ń lọ o, ní pé ọ̀dà ń pé Àtíkù ó tún fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, Àtíkù fúnra lára rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìròyìn ẹlẹ́jẹ̀ òun ni wọ́n ń gbé kiri o, wọ́n fẹ́ fi ṣì yín lọ́nà ní o. Èmi gẹ́gẹ́ bí Àtíkù, mo sì ṣe kí ni, mo sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, kò sí ohun tí yóò mú mi kúrò nínú ẹgbẹ́ náà lásìkò yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé ẹ kọ etí kún sí irúfẹ́ ìròyìn yẹn o, nítorí wọ́n fẹ́ fi ṣe kí ni, wọ́n fẹ́ fi ṣì yín lọ́nà ni, bóyá Àtíkù ni yóò máa lọ sínú ẹgbẹ́ òṣèlú kan lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ̀rọ̀ náà sí iwájú wípé ẹ wò ó, òtítọ́ kò ń ṣe ohun tá a lè máa jókòó dúnàdúrà lé lórí, ní pé gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ lásìkò yìí, òtítọ́ ni àwọn sọ yìí o, ní pé ẹni tí ń ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni kò tí ì finú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ní kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbérúfẹ́ ìròyìn yìí káàkiri kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ panumọ́ lé lórí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kẹ lọ ṣe bẹ́ẹ̀, kẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, Malam Nuhu Ribadu, ni ó ti fi ọ̀rọ̀ léde o wípé ṣe fẹ́ gbọ́, 13,000 sókè, 13,543 hundred ní àwọn agbésùmọ̀mí àti àwọn oníwà ọ̀daràn èyí tí àwọn ti ṣekú pa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọdún tí ó kọjá. Ribadu òun ló sọ ilé ìdí mímọ̀ ní àná òde yìí lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àkọsílẹ̀ yìí òun ló wáyé nípasẹ̀ ìgbìyànjú àwọn pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó di ohun ìgbàgbé, wípé ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí ni àwọn ti ṣe ikú padànù tí àwọn rí wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Nuhu Ribadu wá sọ di mímọ̀ sí iwájú wípé lára àwọn tí àwọn ṣekú pa yìí ni a ti rí ọmọ ẹgbẹ́ Boko Haram, ISWAP àti àwọn èèyàn mìíràn tó jẹ́ pé fúnra lára wọn báyìí ni wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ má pa wá, àwa náà á gbé ìgbé ayé tó nítumọ̀ ní abẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ní káwọn fi tún àwọn èèyàn létí. Nuhu Ribadu ó wá gbóríyìn fún gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ti jáwé sóbì o nípa ti bí wọ́n ṣe ń gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé irú eléyìí ló jẹ́ ìgbésẹ̀ ìlọsíwájú lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ohun tó ń kojú wa nípa ti ọ̀rọ̀ ètò ààbò, wípé eléyìí ló ti fi hàn wípé a sì fi ara jìn fún àlàáfíà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nuhu Ribadu ó sọ̀rọ̀ òun ní àwọn agbésùmọ̀mí tó pọ̀ níye làwọn ti padànù ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kẹ lọ ṣe bẹ́ẹ̀, kẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lórí ìṣẹ̀lẹ̀ ọmọ akẹ́kọ̀ọ́ tí bàbá rẹ̀ ń gbé lọ ṣe WAEC kó tó di wípé ọlọ́pàá kan ṣèṣì yìnbọn fún ọmọ náà, tọmọ náà fi jáde kúrò ní ayé. Ó yá o, ẹ wá gbọ́ lásìkò yìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mọ̀ pé nǹkan kékeré báyìí òun ló kù o láti parí gbogbo iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ ẹnu bàbá ọmọ tí wọ́n ṣekú pa, ìyẹn torúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Àlàdé gangan, ọ̀rọ̀ bàbá rẹ̀ ló kù o. Tí àwọn bá sì ti gbọ́ ọ̀rọ̀ bàbá rẹ̀ báyìí, àwọn yóò pajú ìwé náà dé láti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí, ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Johnson Adenola òun ló sọ ilé ìdímọ̀ ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú alábòójútó fún ìròyìn Dọ̀tun Oyèládé tó fi mọ́ alága fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí kò tí ì tán nílẹ̀ o, ẹ jẹ́ ká jábọ̀ bí nǹkan ṣe dé dúró fún yín lásìkò yìí. Nǹkan àkọ́kọ́ ni wípé ọlọ́pàá tó ṣiṣẹ́ láabi yìí ó ti wà ní kọ́lọ́fín wa o, ó sì ti wà pẹ̀lú wa. Ohun tá a máa ń retí nígbà tí àwa ti ṣe tiwa ni wípé à ń retí bàbá ọmọ náà kóun náà wá sọ ohun tí ojú rẹ̀ rí, kó wá bá wa ṣe gbogbo ohun tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ náà láti lè tẹ̀sí ọwọ́ iwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ẹ wò ó, ohun tí ẹ mọ̀ ní wípé ẹni tí ń ṣe ọ̀gá wa pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun tó ti sọ̀rọ̀ wípé òun fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Àtìgbà náà láti ń ṣiṣẹ́ lé lórí o, bọ́rọ̀ náà sì ṣe ń lọ, à ń fi tó wọn létí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ kan tí a lè fi ọwọ́ bò ó. Kódà wọn ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn náà tí wọ́n dúró fún ìdájọ́ òdodo, wọn kò gbẹ́yìn lórí ọ̀rọ̀ yìí o. Àwọn náà ti gbọ́ sí ọ̀rọ̀ náà, wọ́n sì ti ń ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé ìdájọ́ òdodo ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ni wọ́n ti tẹnu mọ́ ọ̀rọ̀ kan wípé ẹ wò ó, ipò ọba aládé ní ilẹ̀ Yorùbá ló jẹ́ àmì kan láti ọ̀dọ̀ Elédùmarè Ọlọ́run, èyí tí Ọlọ́run ti ṣe ìyàsọ́tọ̀ rẹ̀ wípé a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣe ààbò fún ní gbogbo ọ̀nà tá a bá ti lè bọ́ sí ipò náà. Ọba Àkànbí ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde lásìkò tó gba àlejò àwọn èèyàn kan tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, àbí kí a sọ wípé àwọn tí wọ́n ń bọ òrìṣà kan tí wọ́n sún jẹ́ ọba aládé àbólórí ìlú ní ìlú kan tí wọ́n pè ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ní ọjọ́bọ̀ Thursday nílùú Ìwó. Ibẹ̀ ní ọba Àkànbí ti kọminú wípé ẹ wò ó, a kò gbọ́dọ̀ ṣe ohun kan tí yóò lòdì sí ti Ọlọ́run tó fi wá sí ipò náà. Gẹ́gẹ́ bí Olúwo ti ṣe sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ jẹ́ ká jìnnà sí gbogbo àwọn nǹkan tí kò ní mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá. Olúwo wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, mo ti máa sọ tipẹ́tipẹ́ wípé ẹ má jẹ́ kí a wà nínú ẹ̀wọ̀n àti máa jẹ ìgbádùn àwọn nǹkan tí àṣà àti òmìnira wa tí ó kó dání. Olúwo wá sọ di mímọ̀ sí iwájú wípé àbẹ̀wò tẹ́ ṣe fún mi yìí ó tún jẹ́ ohun tí yóò mú ìrónilágbára bá àwọn nǹkan bíi ti àwọn ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire, torí pé ẹ má gbàgbé wípé adé ta dé yìí, adé tó yà lárọ̀ ọ̀tọ̀ ní láti ọ̀dọ̀ Ọlọ́run. A sì gbọ́dọ̀ ṣe kíni, a sì gbọ́dọ̀ fi gbogbo ohun tá a ní, a gbọ́dọ̀ fi ṣe ààbò fún. Ó sọ di mímọ̀ sí iwájú pé ọ̀pọ̀ àwọn ọba ni wọ́n ti ṣe kíni, ni wọn kò ṣe ojúṣe wọn tó nípa ti àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun wá fi àsìkò yìí rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọba lọ́ba nígbà yìí náà, ẹ ṣe ojúṣe yín o. Gẹ́gẹ́ bí Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ṣe sọ di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí náà òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba o. Ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣẹ̀ wá o. Wọ́n ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní Iléṣà ni wọ́n ti kùnà o láti sọ wípé àwọn fẹ́ gbé igi dínà ayẹyẹ ìfinijoyè ọba tuntun Ọ̀wá Ìbò Ọbọ̀kún ní ìlú Ìjẹ̀ṣà, Ọba Clement Astro, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé lónìí lọ́jọ́ Ẹtì Friday. Wọ́n ní adájọ́ àgbà Agboola òun ni ó sọ di mímọ̀ sí iwájú ní ọjọ́bọ̀ Thursday àná, nígbà tí àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n jẹ́ arímórò tí wọ́n mú ọ̀rọ̀ náà wá sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, Ọba Astro yìí, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ti yanjú, kò sì sí nǹkan tí àwọn fẹ́ ṣe láti gbé igi dínà pé kí ayẹyẹ náà kí ó má wáyé lónìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbé wá sí iwájú wa, Ọba Astro Ni gómìnà Adémọ́lá Adélékè nípasẹ̀ alábòjútó tí ń rí sí ọ̀rọ̀ ìfinijoyè Dòsù Babátúndé àti ẹni tí í ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọláwálé Jimmy Bàdá ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí lọ sí ilé ẹjọ́ wípé wọn kò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe láti yan ọba aládé náà nípa ti ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá túbọ̀ ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ lánàá wípé ó máa kú ọ̀la, wọ́n fẹ́ fi ẹnì yìí jẹ ọba tuntun ní ìlú Ọwá Ọbọ̀kún, àwọn ò fẹ́ jẹ́ kí ó wáyé o. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn ará bíi lánàá, wọ́n ní ilé ẹjọ́ ti sọ dímọ̀ pé kò sí ohun táwọn lè fẹ́ ṣe o, àwọn ò lè gbégi dínà gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ìfinijóye ọba Astro ní ọ̀la tí ń ṣe èní yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní kí àwọn mọ̀lẹ́bí Arímọ́rò yìí kí wọ́n lọ tún èròǹgbà wọn ká, kí wọ́n tún mú nǹkan mìíràn sọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ máa rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dáhùn, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe kíni ni wọ́n tuntun gbé ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan èyí tí yóò máa rí sí agbègbè lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní ní báyìí wọ́n ti ń gbèrò láti ṣe ìgbaniwọlé fún àwọn òṣìṣẹ́ 1,000 ní sínú ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n porúkọ wọn ní Lagos Neighborhood Safety Corps. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí ló jẹ́ ìgbésẹ̀ kan láti tún ṣe àwọn nǹkan nípa ti ọ̀rọ̀ ètò ààbò nípa ti ẹsẹ̀ kòkó ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní alábòjútó fún ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ sí gómìnà Olúgbénga Oyèrìndé ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n fi ń jábọ̀ bí nǹkan ṣe dé dúró ní ìlú Ìkẹjà láláwúsá ní àná òde yìí wípé wò ó, eléyìí ni ó jẹ́ ìgbésẹ̀ kan tí gómìnà Babájídé Sanwó-Olú èyí tí wọ́n fẹ́ gbé láti ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí àwọn yóò ṣe kíni, àwọn yóò gba àwọn òṣìṣẹ́ bí 1,000, àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò gbà wọ́n wọlé láti rí pé iṣẹ́ náà ó bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé a tún máa fún yín ní àwọn ọkọ̀, àwọn nǹkan bíi ohun tí ẹ ó fi máa ṣiṣẹ́ kó lè jẹ́ ìrọ̀rùn fún yín. Iṣẹ́ yín wá rèé o, ẹ gbọ́dọ̀ gbájúmọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn èèyàn tó fẹ́ máa dabarú inú igbó wa, tí wọ́n fẹ́ máa lọ́wọ́ sí ìwà fífi ènìyàn ṣòwò ẹrú ní àárín ìlú àti àwọn ìwà ọ̀daràn mìíràn. Gẹ́gẹ́ bí a ti ṣe gbé iṣẹ́ náà lé wọn lọ́wọ́. Wọn bákan náà ni wọ́n sọ pé ìjọba yóò máa pèsè àwọn ará bí yìí, yóò máa ṣe ìpèsè oríṣiríṣi bí ọkọ̀ àti ọ̀kadà tí wọ́n yóò máa fi ṣiṣẹ́ wọn ní ìrọ̀rùn, wọn yóò pèsè rẹ̀ fún wọn. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n tún ṣe bẹ́ẹ̀bẹ́ wo, wọ́n tún ṣe ìdásílẹ̀ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn láti ní ẹsẹ̀ kòkó. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn ti Daily Post kẹ́ lọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún wọn. Kí ni wọ́n ṣe? Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì tó fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì ni wọ́n ti rán àwọn ènìyàn méjì, Òjó Babájídé ẹni ọdún 29 àti Ọlájídé Nathaniel ẹni ọdún 25 lọ sí ẹ̀wọ̀n ọdún 15 látàrí wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé àti lílẹ̀dí àpòpọ̀ láti ṣiṣẹ́ ìwà láabi. Wọ́n ní eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì ní àná nígbà tí wọ́n gbé ẹjọ́ náà dé iwájú adájọ́ Adéníyì Fámilóní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ń bá ẹjọ́ náà bọ̀ ọjọ́ ti pẹ́ kó tó di wípé wọ́n wá ṣe àṣekágbá rẹ̀ ní àná nígbà tí adájọ́ Fámilóní ṣe gbé ẹjọ́ náà kalẹ̀. Ó ní ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìdájọ́ tí mo fẹ́ ṣe yìí mi ò ṣe lásán, ẹ̀rí àrídájú ló ti wà ní iwájú ilé ẹjọ́ yìí wípé àwọn ará bí yìí gangan.
Ni wọ́n ṣe kíni ni wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀dàrú mìíràn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbẹ́ níbi tí ọ̀rọ̀ dé dòye ńgbà àwọn aráabí yìí ni wọ́n ṣe kíni gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe mú wá, wọ́n pé wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ fún ọyẹ́, wọ́n ti jí wọn gbé rí àti àwọn nǹkan mìíràn tí wọ́n kà sí wọn lẹ́sùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ lánàá. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ní ẹ wò ó, wọ́n rán àwọn méjèèjì lọ sí ẹ̀wọ̀n ọdún 15 láì gbónídúró wọn, láì gba béèlì wọn rárá ló ń jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí yóò ṣe jẹ́. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Èwo nínú àwọn ìròyìn yìí lẹ fẹ́ bá wa dá sí? Ẹ má tẹsẹ̀ dúró, ẹ fi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ lápọ̀dọ̀ tí èyíkéyìí ìròyìn tẹ́ bá rí pé ẹ lè bá wa dá sí, ẹ bá wa dá sí. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé, kí ó lè dé gbogbo ibi tó a fẹ́ jẹ́ kó dé. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.